Audio Jungle. Audio Jungle.
Orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣèkìlọ̀ fún àwọn ìgbìmọ̀ tuntun nínú àjọ NNPCL. Gómìnà Fubara àti Wike tọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà. Àwọn ajínigbé jí àwọn èèyàn 11 gbé, béèrè mílíọ̀nù 24 àti ọ̀kadà tuntun mẹ́rin. Àwọn ọlọ́pàá ti gba arákùnrin ẹni ọdún 54 lọ́wọ́ àwọn ajínigbé. Ìyálóde Yorùbá nílẹ̀ Ghana jẹ́ Ọlọ́run nípè. Ẹ káàsán, ẹ sì kò dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé níbi tí ẹ ti ń náfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbọ̀nyìn láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kan ló ní ìròyìn yín. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣèkìlọ̀ fún àwọn ìgbìmọ̀ tuntun nínú iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà, NNPCL, wípé òun ò ní gba àìní ṣiṣẹ́ láàyè bó ti wù kó mọ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí wọ́n ti ń ṣe ìbúra fún àwọn ìgbìmọ̀ tuntun yìí nílé iṣẹ́ ìjọba ilé tó wà nílùú Àbújá lọ́jọ́ Ajé Monday, níbẹ̀ ló ti ń ṣe ìkìlọ̀ fún wọn wípé kò ní sí àyè fún ìmẹ́lẹ́ bó ti wù kó mọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti inú àtẹ̀jáde eléyìí tí agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Àjúrì Ngelale, tí ó gbé jáde, òun náà ló sọ wípé títú àwọn ìgbìmọ̀ náà ká, òun náà ni ààrẹ fẹ́ kí àwọn ìgbìmọ̀ tuntun náà kí wọ́n ṣiṣẹ́ dójú àmì, tí ààrẹ náà sì wá ṣèkìlọ̀ wípé kò ní sáàyè fún iṣẹ́ ìmẹ́lẹ́. Ààrẹ nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé àwọn agbègbè Niger Delta eléyìí tí wọ́n ti ń rí epo rọ̀bì kó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n dàbí adìyẹ eléyìí tí ń yin ẹyin lóòrèkóòrè, eléyìí tí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n kó tí wọ́n sì ń jẹ, tó sì jẹ́ kí á mójútó wọn. Òun náà ni ó ṣèkìlọ̀ fún àwọn ìgbìmọ̀ náà láti lè rí wípé àwọn agbègbè Niger Delta yìí wọ́n ń rí omi lóòrèkóòrè, wọ́n sì ní àǹfààní sí ilé ẹ̀kọ́ àti àwọn ètò ìlera, pàápàá jùlọ ọ̀nà tí ó dára. Látàrí làásìgbò eléyìí tí ń ṣẹlẹ̀ nínú ẹ̀ka ti òṣèlú ní ìpínlẹ̀ Rivers, wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà láti lè dá àlàáfíà padà sí ìpínlẹ̀ náà. Gómìnà Siminalayi Fubara àti olóyè Nyesom Wike, òun náà ni wọ́n ti jọ tọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n pè fún. Ìwé àdéhùn alálàáfíà onígun mẹ́jọ ọ̀hún náà, òun náà ni láti wá ìyanjú sí aáwọ̀ tí ń bẹ sílẹ̀ láàrin Wike àti Fubara eléyìí tó wáyé ní ìlú Àbújá lánàá òde òní yìí. Gẹ́gẹ́ bí ìwé àdéhùn alálàáfíà náà, òun náà ni yóò fààyè gba abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún Martins láti padà sí orí àlééfà rẹ̀, tí wọ́n yóò sì yọ gbogbo ẹjọ́ eléyìí tí ń bẹ ní ilé ẹjọ́ kúrò lórí wàhálà àti làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers náà. Lára àwọn tí wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn náà pẹ̀lú wọn, òun náà ni igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀hún àti Malam Nuhu Ribadu, pẹ̀lú ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ ọ̀hún, ẹ̀yẹn Aaron Chukwuemeka, àti alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún tó jẹ́ adelé alága, ìyẹn olóyè Tony Okocha. Àwọn agbésùmọ̀mí ajínigbé ti jí àwọn 11 kan gbé ní abúlé Kúbúwó níjọba ìbílẹ̀ Kágà ní ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ni wọ́n ti ń béèrè fún mílíọ̀nù 16 náírà fún owó ìtúsílẹ̀ wọn àti ọ̀kadà alùpùpù tuntun mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n tó dá wọn sílẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé abúlé Kúbúwó òun náà ló wà ní kìlómítà 2 sí abúlé Kúdírí eléyìí tí ó súnmọ́ gbangba, níbi tí wọ́n ti kọ́kọ́ jí àwọn èèyàn 29 kan lọ, tí wọ́n sì béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù 10 tí àwọn wọ̀nyí tí wọ́n sì fún wọn, tí wọ́n ti fi àwọn tí wọ́n jí gbé náà sílẹ̀ títí di òní.
Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní abúlé Kúbúwòye òun náà ni wọ́n ló ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta níbi nǹkan bíi aago 11 alẹ́ ó kọjá ìṣẹ́jú 12, níbi tí àwọn agbésùmọ̀mí ọ̀hún náà tí wọ́n ti ya wọ agbègbè ọ̀hún tí wọ́n sì kó àwọn èèyàn lọ pẹ̀lú àwọn ọmọ kéékèèké mẹ́ta. Awáyémákú kan ò sí bẹ́ẹ̀, gbogbo wa ní àdágbádá ikú. Irú ikú tí ó pa kó wá òun là mọ̀, ibi tá a kú sí òun náà là mọ̀, àti ọjọ́ tá a kú òun náà ni a ò mọ̀. Ẹni tó jẹ́ olóyè ní ìlú Ghana tó tún jẹ́ ìyálóde fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ní ìlú Ghana, olóyè Alájà Risikatu Vanderpoel, òun náà ni wọ́n sọ wípé ó ti jẹ́ Ọlọ́run nípè níbi tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti kéde ikú rẹ̀. Ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà ni wọ́n ní ó ṣẹlẹ̀ nínú ọkọ̀ òfurufú èyí tó wọ̀ pẹ̀lú mọ̀lẹ́bí rẹ̀ tó ń gbé lọ láti ìlú Àbújá lọ sí orílẹ̀-èdè Ghana. Arábìnrin yìí náà ni wọ́n ní ó jẹ́ tímọ́tímọ́ pẹ̀lú kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, eléyìí tí kábíyèsí já ewé àkókò lé lórí gẹ́gẹ́ bí ìyálóde fún gbogbo àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ Ghana òun náà tí ó sì jẹ́ Ọlọ́run nípè. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta òun náà ni wọ́n ti dóòlà ẹ̀mí arákùnrin kan, ìyẹn ẹni tó jẹ́ ẹni ọdún 54 lọ́wọ́ àwọn ajínigbé níjọba ìbílẹ̀ Okpe ní ìpínlẹ̀ ọ̀hún náà, níbi tí wọ́n tún ti rí àwọn nǹkan ìjà olóró gbà lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún. Níbi tí abẹnugan fún iléeṣẹ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta ọ̀hún náà tó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ìyún DSP Bright Edafe, níbẹ̀ ló ti ṣiṣọ́ lójú ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ní ọjọ́ ajé Monde àná wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ níbi tí àwọn ọlọ́pàá tí wọ́n dúró ní òpópónà kan ní agbègbè Okutaire, níbi tí wọ́n ti ń yẹ àwọn ọkọ̀ wò kí àwọn ajínigbé náà kí wọ́n tó kófìrí wọn nínú ọkọ̀ Toyota Camry eléyìí tí àwọn ajínigbé ọ̀hún náà wà, kó tó di wípé wọ́n nà pápá bora tí wọ́n sì gbé ọkọ̀ náà jùlẹ̀ pẹ̀lú arákùnrin ọ̀hún tí wọ́n jí gbé. Níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀ náà ni wọ́n ti rí arákùnrin ọ̀hún dóòlà ẹ̀mí rẹ̀ tí wọ́n sì rí àwọn ìbọn AK-47 ní inú rẹ̀. Ẹ̀yin ará, kóńdù kó pọ̀ ṣókí báyìí náà ni ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i láti máa kàn sí wa lójú àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe o kí a tún máa lọ ẹ̀já gbọ̀n wọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣèkìlọ̀ fún àwọn ìgbìmọ̀ tuntun tí wọ́n ṣẹ̀yàn nínú àjọ NNPC láti ṣàkìtìmọ́pá kànáà bẹ́ẹ̀ òun yóò tú wọn ká. Gómìnà Fubara àti Wike ti tọwọ́ bọ ìwé àdéhùn alálàáfíà. Àwọn ajínigbé ti jí àwọn èèyàn 11 kan gbé tí wọ́n sì ń béèrè owó ìtúsílẹ̀ tó tó mílíọ̀nù 16 àti ọ̀kadà alùpùpù mẹ́rin tuntun. Ìyálóde fún gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní orílẹ̀-èdè Ghana jẹ́ Ọlọ́run nípè nínú ọkọ̀ òfurufú eléyìí tó wọ̀ nílùú Àbújá lọ sí orílẹ̀-èdè Ghana ọ̀hún. Àwọn ọlọ́pàá ti dóòlà arákùnrin kan lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Delta. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí etí ìgbọ́yín àti sójú ìwòran yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá.
Audio Jungle. Audio Jungle.